Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kò sọ̀rọ̀ jà, akọ àlàyé clarity, torí tó o bá ń ṣe pé Mrs. Lawal ní brother mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo dẹ̀ love wọn bíi bàbá. Ṣe mọ̀ pé àwọn nǹkan kan máa ń wà tí àwọn fi máa ń fà sẹ́yìn? Àwọn ọ̀rọ̀ yẹn ni mò ń try láti ṣe. Ẹ tẹ love yìí bí wọ́n ń flag ẹ̀. Ẹ bá wa tẹ ẹ tẹ love, ẹ tún share ẹ. Ok, ẹ share, ẹ share, kọ́ má bàa flag ẹ. Tẹ bá share, ẹlòmíì náà rí. So.
Ojú mi rí gan, ojú mi rí gan, mo dẹ̀ ṣe sùúrù gan. Ojú mi rí gan gan ni o.
Bluetooth mode.
Ọmọ ẹni oṣó yẹn kò lè kú síbi táṣọ ẹ̀ máa wà, because ṣẹ́rí tí ẹni òṣó tí ò bá record Mr. Lawal, ṣe ń gbọ́ mi, àní bọ́ sọ́wọ́ tó dá level, àní bọ́ sọ́wọ́ tó dá level. Ṣe rí Mr. Lawal tẹnu òṣó lọ record yẹn, kíní yẹn, ọmọ yẹn ò ṣe dáadáa. Wá bá mi ṣe kíní ìjọ. Kí lorúkọ ẹ kíní? Kí lorúkọ kíní yẹn, speaker yẹn? Ṣé òun kọ́ ni TWS?
Òun náà ló máa jẹ́.
Máa wájú, ṣé òun ló máa jẹ́? Àbó òun ní LPV kíní kan?
Ẹ try méjèèjì, tó bá connect wọn lọ méjèèjì.
I don't know. Don't know. Kí lorúkọ ẹ? Check orúkọ ẹ náà. Galaxy, Galaxy. Check orúkọ ẹ náà. Ṣé òun kọ́ next 30? Check ẹ náà. Mo ṣáà mọ̀ pé ní ọjọ́ kan we all stay back firm.
Kọ̀kọ́ X kìíní kan, X lásán lọ́kọ̀ sí.
X kìíní kan. No, we won already o. We are on X13. We won already o.
Òun náà ló máa jẹ́.
We won already o. Believe me, we won. Exactly na. Ah, ẹnu ìṣó ni o náà ní kudu. Kí lorúkọ ẹ?
Kọ̀ọ̀kan sí.
If not for ẹnu ìṣó.
Ó lè ti wà wọn.
Ó ti wà wọ́n. If not for ẹnu ìṣó. Ṣé X kìíní kan náà dẹ̀ kọ sí? If not for ẹnu ìṣó. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ẹnu ìṣó náà lọ gbé wá ni. Ṣòlè sáré bèèrè lọ́wọ́ ọmọ ẹ pé kí lorúkọ ẹ̀?
Ok.
Kí lorúkọ ẹ̀ ní ó kíní? If not for ẹnu ìṣó, gbogbo wàhálà yóò ní kò ní í ṣe báyìí. Wàhálà yìí ò ní béèrè pé kí lorúkọ ẹ̀, orúkọ kọlọba láàánú kò ṣàánú wa, kó má jẹ́ ká bọ́ sọ́wọ́. Mo fẹ́ pí ẹ̀ pẹ̀lú spíkà ni o, àbí ṣáà ń gbọ́? Ṣáà ń gbọ́? Ṣé kí n máa play ẹ̀ lọ? Ṣáà ń gbọ́? Ṣáà ń gbọ́? Ẹ já máa play ẹ̀ lọ.
So arákùnrin yẹn wá ń sọ̀rọ̀ pé according to Alaja, because Alaja padà sọ fẹ́mi yẹn, Mrs. Lawal. Okay. Bó case ń lọ, ṣé mọ̀ pé bí case ṣe ń lọ, wọ́n ń bú èmi náà. Bí wọ́n ṣe ń bú Mrs. Lawal ni wọ́n ń bú èmi náà. Èmi kẹ̀dẹ̀rẹ̀, èmi ò ń wò yẹn. Kódà
For those of you that are just joining us, ọ̀rọ̀ lọ́ọ̀yà tí Bísí gbé wá, ìyẹn ìyá tó fún Dorcas ní lọ́ọ̀yà ló fún Bísí ní lọ́ọ̀yà, ní Bísí wá fi fún mi ní lọ́ọ̀yà.
616.
6:16, okay. So okay, ẹ kò ti ṣe. So nígbà tí 12, Ọlọ́run máa gbà yín, máa gbé yín borí ọ̀tá àmì o. Àtẹ̀yìn náà, aago 12 la wà yìí. Agbára àwọn tó nílé ayé, agbára àwọn tó tilẹ̀kùn ọjọ́ òní tó máa sọnù. Irú ọjọ́ mi la máa rí, àtúnlè rí ọjọ́ yìí mọ́. Kọlọba láàánú kó ṣẹ́gun fún gbogbo wa. Ó kọ̀ yẹ pé ó sad, ó sad o, ó sad. Yeah. Gbogbo àwọn Bluetooth yẹn ò ṣiṣẹ́, ò ṣiṣẹ́.
Ẹ tún share ẹ, ok, ẹ share. Ẹ share Kọ́ má bàa flag ẹ.
Mo kàn gbé sẹ́yìn díẹ̀.
Tẹ bá share, ẹlòmíì náà rí. So arákùnrin yẹn wá ń sọ̀rọ̀ pé according to Alaja, because Alaja padà sọ fẹ́mi yẹn, Mrs. Lawal. Okay, bó case ń lọ ṣé mọ̀ pé bí case ṣe ń lọ, wọ́n ń bú èmi náà.
Ṣe bẹ́ẹ̀ gbọ́?
Bí wọ́n ṣe ń bú Mrs. Lawal ni wọ́n ń bú èmi náà. Èmi kẹdẹrẹ, èmi ò ń wò yẹn. Kódà mo máa love sister mi débi pé kò ń ṣe lójú nìkan, even lẹ́yìn. Kódà mo máa ń jà ni, mo máa ń jà. Ẹlòmíà wò pé ha, ṣé orí ìbọ̀bọ̀ yìí pé ṣá. Àní mo máa ń jà lẹ́yìn tí wọ́n á wò pé ha, kí ni ẹni yìí gbé fún ẹ jẹ? Mo fẹ́ Ọlọ́run búra o. Àní mo máa ń jà, kò sẹ́ni tí mo ò tí ì fẹ́ bájà tán. Ẹ gbọ́ mi, kò sẹ́ni tí mo ò tí ì fẹ́ bájà tán torí tó bá sọ̀rọ̀ kan negative báyìí, máa jà ní.
Ẹ má bú wọn bí báyìí. God continue to bless you. Amen.
So nígbà tí case wá ó rí bó ṣe rí, mo wá béèrè pé kí ni outcome. Ọwọ́ Mrs. Lawal náà ni mo ti máa ń béèrè. Wọ́n ní wọ́n lè case ẹ̀ wọ́n kò.
Ẹ yẹ kí n lọ sórí péjì wọn kankan. Ọmọ yìí ò bá mi gé tán. Auto Bola, irú ìgò wo ni wọ́n gbé sójú yìí?
Lizzy ti jẹ ògo ọmọ ayé.
Ṣé iṣẹ́ òótọ́ tó Bọ́lá ṣe rèé?
Lizzy, ọkọ Lizzy na dọ̀dọ̀ yọ. Ọkọ Lizzy na dọ̀dọ̀ yọ. Ọkọ Lizzy na dọ̀dọ̀ yọ.
Ẹ má bínú sí i, ẹ má bínú sí i. Ìdí tẹ́ ṣe ní bínú sí i òun lélẹ̀. Ẹ máa wò ó sìn o, ẹ wò.
You know what? Quebec government collected all these tax we are paying it. The tax I find for this year, they're supposed to be paying me maybe every week, I mean every month, $81 for like 6 months.
Ẹ má bínú.
You understand me? But Quebec collecting the money, I say, okay, no problem. Of recent, 2 months ago, they sent me a letter. The money of welfare they sent to me that I should be paying back the money.
Ah! Ah!
They sent me a letter that I should be writing. I should write that I'm going to be paying. I'm going to pay for 5 years. Another one, I noticed that any work, if I work, I supposed to get some pay. They will deduct this money. When I call payroll, they won't allow them to answer me.
Hey.
Also, my phone, it's right. It's my right to get to stay in any country, and I'm working.
It is. Olórí burúkú, ibẹ̀ náà bí ẹ sí. Ọmọ ẹ, olórí burúkú, ọmọ tó bí ní dìndìnrín. Auto Bola, olórí burúkú, ọmọ ẹ Ọmọ olórí burúkú tó bí òun ní dídìrín. Ìwọ náà wò gbé sí ayé ẹ lẹ́yìn tó bímọ tán.
To get a phone. I'm not stealing it.
Ṣé ń gbọ́?
I'm not stealing phone. I got a phone as a contract phone.
Olè.
And in the beginning of that phone contract, they asked me to be paying, the money they asked me to be paying. After a week, they started increasing money, increasing money. And I called these people, I want to cancel the contract. I will return the phone, charge me whatever, and I will be paying it small, small. I will be free from this. I don't want the phone again. They are asking me, they are telling me, we take the phone by phone. And they are charging me every day. When I tell you how much I'll pay on that phone, I'll pay more than almost 3,000 on the phone just for 9 months. They be see charging me, collecting all the money for me not to have money to eat, to take care of my daughter.
Hey.
My daughter go to work 2 weeks ago.
Báyìí pé dídìrín ní bàbá ọmọ ẹ̀, dìdìrín lọ́mọ tó tara ẹ̀ jáde. Ìwọ́gun òpó orí bó ṣe tó ni ó lè make ẹ̀ mọ́ láyé. Ó wà Nàìjíríà, ó ò make ẹ̀. Ó lọ South Africa, ó ò make ẹ̀. Ó lájàlẹ̀ bíi 50, ó ò make ẹ̀. Ẹ́ ó tún wá dọ́dọ̀ àwọn Canada, ó ò tún rówó fóònù san. Ṣé irú ìwọ ló yẹ kó máa lo social media? Mo sì ń bọ̀ wá fún
I think it's last Friday didn't go to work because she fell down at work.
Ah, ó sì máa kú tán, máa gbókù ọmọ ẹ wá bẹ́ẹ̀ lé lọ́la. Gbogbo ẹ̀dá tí ó mọ̀ ẹ́ rí tó ń bà lórúkọ jẹ́ nítorí monetization àti torí wọ́n wọ́n kọ̀bọ̀ tán fún ẹ. Kò ṣe pọ́mọ ẹ fall down nìkan, ó sì máa ṣọ́kú mọ́ ẹ lójú. Ọmọ ẹ ó sì máa ṣọ́kú mọ́ ẹ lójú. Àdàbíjà ò jẹ́ pè ní olórí burúkú ṣọ̀kan kéku ẹ àbí ojókòó ojókòó orí burúkú, ó dàbí elephant tí ẹsẹ̀ ẹ ti gé. Ojókòó sílùú òyìnbó, ó bẹ̀rẹ̀ sí ní bá àwọn èèyàn láyé jẹ́. Ẹ lè dúró sí Nàìjíríà, ẹ wà nílùú òyìnbó, ẹ wá kọ̀dí sínú ilé, ẹ kọ̀dí síta, ẹ wá ń sọ òkò sínú ilé. Ìwọ ló máa rélè tó lájàlẹ̀, ìwọ ló máa rí tọ̀hún tó lájàlẹ̀. Bó o bá rí Wàsíù Àyìndé tó ṣoríire ọ̀ràn, bó o rí Lizzy tó ṣoríire ọ̀ràn, bó o rọ́bà kan tó ṣoríire ọ̀ràn, olórí burúkú elétètè pòlò bí aṣọ ọ̀tọ̀, olòṣì awáyé má ṣe rere. Ó bímọ, kò sọ́kùnrin kankan tó gbọmọ lọ́wọ́ ẹ̀. Auto Bola, orí burúkú ló ń ṣe. At your age, bó ṣe ń pariwo at your age, kí ló ń dúró ṣe láyé? Ó yẹ kó ti kú. Àtúbọ̀tán ẹ̀ òkú lè dá. Wọ́n ní balẹ̀ bá máa san ni àárọ̀ láti máa mọ̀. Wo bó lórí burúkú ẹ ṣe rí, ó dàbí àgbámú rere. Wo bó ṣe dàbí àgbà tán fi ń ṣe ògógóró. Wo bó ṣe dìdàkudà, wo bó ṣe dàbí ẹrù fọyín. Awáyé má ṣe rere ẹ, ó dàbí òkú tọ́kìtàn kójọ tán tí páàkì sí pálí. Kí láǹfààní ẹ?
He have a wound, serious cut in his hand. Not
Ó sì máa ní serious cut lọ́rùn ìyẹn ọmọ ẹ Auto Bola. Àdàbí tó bá jẹ́ pé gbogbo àwọn tó wá ń bú, àdàbí tán bá ṣe ló kù. Ó ní jèrè ọmọ náà. Ó ní ìyá serious wound in the heart. Ó sì máa ọrùn orí ọmọ ẹ sì máa gé dànù. Orí ọmọ ẹ ó sì máa gé dànù. Bó o ṣe ṣòfò ẹ̀mí, tó o ṣòfò ara, tó o ṣòfò bàbá ọmọ, tó o ṣòfò ọkọ, o ṣòfò ayé wíwá, o tún dé Canada, ìbànújẹ́ ló tún fún wọn. Wọ́n sì máa gé orí ọmọ ẹ fẹ́wú dànù. Olóṣì.
Was being done.
Tí ń gbọ́.
I was working one day, somebody destroyed my leg, one of my leg. Not
Wọ́n sì máa destroy ẹsẹ̀ méjèèjì, àbí wọ́n sì máa destroy ẹsẹ̀ méjèèjì. Kí láǹfààní ẹ̀? Kí láǹfààní olórí burúkú? Àwọn bí ẹ̀ tó ń rìn kiri gan, àwọn elephant tó ń rìn kiri ní Canada, àwọn livestock tó ń rìn kiri gan, ẹ̀mí wọn wà more valuable jù wọ́ lọ. O ò fine, o ò ní stature, o ò láyé, o ò ní òpù. Àánú ẹ ti bàjẹ́, èní ò dáa, ọ̀làtúrè kò wà promising fún ẹ. Cholesterol ti dí gbogbo ìgbésí ayé ẹ. Olórí burúkú á wá sí òbò sẹ́yìn. Ẹjọ́ ẹni tó bá ní fọ́tò bí tó lórí burúkú ti ṣí òbò sẹ́yìn, ẹ̀jẹ̀ mọ́ ẹ. Àwáyé má ṣe rere ẹ̀, kó o dẹ̀ lọ wó kódó. Ojoojúmọ́ lòún rà Lájí Wàsíù lójú oorun, kó o dẹ̀ lọ wá okó gidi dó. Ìgbà tó bá máa fi gbé ẹsẹ̀ kan ọ̀jọ̀lọ̀jọ̀lọ̀, gbogbo ẹ ti fún pọ̀. Olórí burúkú, òbó obìnrin ó máa ń lajú báyìí ni. Olórí burúkú, bóbò tí ẹ ṣe ríre Good, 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 good. She be like bread wey enter water. Ó dàbí òkú erin. Ó dàbí òkú erin. Ó dàbí òkú hippopotamus. Òbó obìnrin máa ń lajúlẹ̀ báyìí ni. Irọ́ ni títí ẹ̀. Olórí burúkú aṣọ ọ̀rá. Ó dàbí ẹlẹ́dẹ̀ burúkú aṣiyèrè.
Was being done to me. The other day I want to go to hospital. I have to pay for whatever medicine I use. No.
Ogun ẹ ti tán. Padà wá sí Nàìjíríà. Àgbo ló lè ràn ẹ́. Àgbo tá a máa fi bí aláǹgbá 21 sè, òun ló lè ràn ẹ́. So kó o padà wálé. Ilé làbọ̀ sí mi oko, máa bọ̀ ńlé. Tó ti yẹ gbogbo orí burúkú ó ń dá àwọn ìjọba Canada gan láàmú, máa bọ̀ ńlé.
Nothing being done. They're torturing me here. I came for asylum because I tell my story on Facebook. I need help. United Nations help me. I don't know what I've done. If they want, they should not kill me here.
Auto Bola, pẹ̀lú ọjọ́ orí ẹ̀. Àwa tá a ra petrol gan ní 1,200 àsopọ̀. I need help. Eh? You tell your story. So nítorí asylum ló ṣe ń purọ́ pé Lizzy lájàlẹ̀, Wàsíù Àyìndé lájàlẹ̀, torí asylum. Ó ti wá gba asylum yẹn báyìí. Wo tí àrọ̀bà orí burúkú tó gbà mọ́ nítorí pé òun wá asylum, ó dẹ̀ pa irọ́ ńlá. Auto Bola, Auto Buffalo, Auto failure, Auto àmúbọ́, Auto àdásùn, Auto àdágbé, Auto àdáwáyé, Auto dákúkú òjijì, all because of asylum. Ṣe rí ẹ̀yin tẹ́ máa ń ba tèèyàn jẹ́, tẹ́ máa ń ba àánú yìí máa ń ṣe mí. Wàsíù Àyìndé tó ló lájàlẹ̀, Wàsíù Àyìndé is doing well. Gbogbo àwọn ọmọ ìlú ṣoríire. Lizzy Anjorin tó ló lájàlẹ̀, òun lélẹ̀ ó ṣoríire, ọmọ yìí ṣoríire. Olórí burúkú tiẹ̀ wọ́n ló máa dírẹ́sì gbogbo àjálẹ̀. Àláníkùrà òkú ọmọ òkókó ló fi gbé cocaine kó tó kúrò Nàìjíríà bíbá. Ìwọ gọgọgọ ló lájàlẹ̀, ìwọ gọgọgọ. Ó wá ń pe United Nations, ó wà Nàìjíríà, ó jẹ́ àrímúmí. Olórí burúkú, ó ṣẹ́ 50 50 naira mẹ́rin, ìyẹn ₦200, ó lọlẹ̀ mọ́ Alhaji Wàsíù Àyìndé lórí. Àtijọ́ ẹ̀ ló ti mọ àdírẹ́sì àjálẹ̀. Ṣàkí ń ṣe bí ọ̀rá, egungun ń ṣe bí ẹran. Ìwọ náà wò wò.
They should just help me and help me. I need help. They are doing this purposely.
Irú ọ̀rọ̀ wo ló fẹ́ tẹnu olórí burúkú eléyìí jáde? With ₦50,000, kò sẹ́ni tí ò lè ṣe ṣòfò. Olórí burúkú tó ń tọrọ oògùn ló ń pe ẹni tó ní tó ló pe ẹni tó ní estate, ó ló ti rìn dìn. Ẹ Mr. Lawal tó ní estate California Paradise City, àjọ àrìndìn lójú ẹ torí common paracetamol. Ẹ wo ọmọ tí wọ́n sọ lórúkọ tán pẹran, wọ́n bí yẹ, wọ́n ní kí ló bí, wọ́n ní obìnrin làǹtìlanti, ṣóbìnrin làǹtìlanti, torí paracetamol. Olórí burúkú Auto failure kò lè afford common paracetamol nílùú òyìnbó. Ẹ bá wa fi àpò ṣàkà, ẹ fi di olórí burúkú padà. Oyè a fẹ́ ṣètùtù fún Nàìjíríà, ẹ bá wa gbé padà wá. Ẹ jẹ́ á gé, ẹ jẹ́ á gé nǹkan wa. Oyè yín, a fẹ́ ṣètùtù ìlọsíwájú Nàìjíríà, a nídìí nǹkan ètùtù Nàìjíríà. Ẹ bá wa fi ṣaka gbé padà. Oyè yín, àpò ṣakaṣaka ní kẹ́ ẹ gbé, kẹ́ ẹ bá wa fi gbé wèrè padà. Ó ti yé yín, tó bá jẹ́ pé ó máa cost yín lówó flight, oyè yín, tẹ́ bá ti fi àpò ṣakaṣaka dì, ẹ wé sellotape, ẹ gbé sínú ọkọ̀ ojú omi, lẹ́yìn oṣù 6 á dé Nàìjíríà. Ẹ pè wá, a lọ sí Port Authority, a lọ clear, a fi rúbọ. Torí èmi ò mọ ohun tó lórí burúkú eléyìí ń ṣe láyé. Ìwọ náà wò gbé sí ayé ẹ. Even gan tá bá fi ẹ́ rúbọ, kò yẹ ọ̀rọ̀ ara ẹ nìkan la lè rí lò fi rúbọ, torí ò lógo. Common paracetamol ló ń sunkún, ó dẹ̀ ń sọ fún Ẹ máa wo show tó ṣe o. Ẹ jẹ́ máa gbé show ẹ̀ wá kí n ta owó fún ni. Ẹ wò.
And they are doing this purposely. A lot of Nigerians also, they've been wounded. Here nothing been done. I don't want to die. I came for protection. They're torturing me here. The money they're supposed to pay me at time, they reduce the money.
Ṣé ń gbọ́?
They take it like 300 out of the money. I have not buried and I'm working. You can see every day I go
Ẹ máa wo o, ẹ má bínú sí o. Ẹ ti rí condition ẹ̀ kán ṣàbà fàpò gbé padà tí sellotape. Ó yá, mò ń gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ jẹ́ sọ, ẹ má jẹ́ abẹ́ ègbú. Bọ́lá, you know you're a pastor. Mo tó fẹ́ sọ fún yín, ṣé rí ilẹ̀ tí Lizzy lọ fi wọ̀n wọ́n yẹn, tí wọ́n bá fẹ́ ta ilẹ̀, ṣó ti yẹ yín?
Mo ń gbọ́.
Àwa bí mi ṣe wà yìí, ẹ́ àti mo supplier ni mí, tó bá fẹ́.
Ṣé o ti gbọ́ ń sìn? Ìwọ tó ń tọrọ paracetamol, ìwọ náà wò wọ́ tó fẹ́ sọ̀rọ̀ nípa ilẹ̀, wo ẹ wo condition ẹ̀ wo.
See every day I go to work when they give me work. It's not that I'm not working. I need help. I need help. I need help. This is bad. This is a slavery. This is slavery. Let us say no to this. This is too much. This is
Torí paracetamol, Bọ́lá, ògbésí ayé ẹ, wo bó ṣe tàjò gbé sájò. Mò ń bọ̀ o, ẹ̀yin èèyàn mi, mò ń bọ̀ o. Fọláṣadé Ajagunà, ọmọ Abigail, ó rí pé gbèsè ayé Abigail ìyá ẹ ti bàjẹ́. Ó rí pé Ajagunà bàbá ẹ ó ti ṣàyè wa. Afọláṣadé, ìwọ géńdé Ọlọ́run, lọ́jọ́ tí ìyá ẹ bí ẹ, ìwọ náà wò ó, ṣó o pray kó o bímọ kọ́mọ ẹ wá máa ṣorí burúkú? Ìwọ náà wò wò
This is slavery. Let us say no to this.
Ṣé ń gbọ́?
This is too much.
Lójú ayé o ò tó bàtẹ ẹsẹ̀ mi, wo bó o ṣe ń sunkún tó ń yàgbẹ́ sára nítorí common paracetamol, o ò rówó rògùn. Ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tí Auto Bola sọ. Ó yá, sọ̀rọ̀ fún wa jàre nípa business ẹ. Ó yá, ó yá, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ.
Lizzy ti jẹ́ ògbọ́n.
Ok, mò ń bọ̀. Eléyìí ni ẹja play. Wọ́n ti ń flag. Ṣé bá a kọ̀ wá ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa ni? Kí lẹ flag fún? A kò ṣàlàyé, we are just explaining situation. Ẹ̀ẹ́ aṣọ tí mo dẹ̀ fẹ́ lọ́wọ́ sùn ni o. Ẹ bá mú small phone yẹn, wọ́n flag gan. Ẹ bá mi rìṣí ẹ̀. Bọ́sẹ̀ Ibrahim, Ọpẹ́yẹmí YK, ẹ bá mi rìṣí ẹ̀. Gbogbo abiyamọ tí ò ní fojú sunkún ọmọ, ẹ bá mi rìṣí ẹ̀. Ọwọ́ tẹ fi ń rìṣí ẹ̀ yẹn, ẹ ní fi gbọ́mọ sí. Ẹ bá mi rìṣí ẹ̀, ẹ bá mi rìṣí ẹ̀, ẹ bá mi rìṣí ẹ̀. Ṣé orí sí ẹ̀yin ń ṣe ṣóò àbí ó dìgbà tẹ́mi fẹ́ analyse sí? Ẹjọ́ adi mélòó padà báyìí? Adi mélòó padà báyìí lórí Facebook? Ẹjọ́, ṣe ń rí mi wò lórí Facebook?
Adi mélòó báyìí lórí Facebook ẹ̀jọ̀? Ṣé o tó dùn báyìí? Basira Hasan, ẹ bá wa rí sí ẹ. Ṣé o tó ti wọ 1,000? Majestic. Ẹ jọ̀ọ́, mélòó ni wá bá ẹ tún bá wa rí sí ẹ. Ìwọ ló sọ̀rọ̀. Ókè, ṣé o ò fẹ́ kí n o mọ ìwọ ló ṣe ṣó ṣáà farabalẹ̀. Ẹ máa gbọ́ o.
Lizzy, Lizzy ti jẹ ògùn ọmọ ayé. Lizzy, ọkọ Lizzy na dọ̀dọ̀yọ̀. Ọkọ Lizzy na dọ̀dọ̀yọ̀. Ọkọ Lizzy na dọ̀dọ̀yọ̀. Ẹ jẹ́ n sọ, ẹ má yà bí èkú. Bọ́lá, you know you're a pastor.
Ẹ jẹ́ ká wo ẹni tó pè ní dọ̀dọ̀yọ̀ yẹn. Ẹ jẹ́ ká wò. Ṣùgbọ́n wà ń bì báyìí, a máa fẹ́ kí gbogbo ẹ lọ létòlétò. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní fọ́tò ibi tí Bọ́lá ti wà ní òhò tó ṣìdí sẹ́yìn yẹn, àbí tó ti ń sunkún nínú báàtì náà, ẹ jọ̀ọ́, ẹ fún mi. Ẹ jẹ́ ká tiẹ̀ wo fọ́tò ẹni tó pè ní dọ̀dọ̀ rẹ̀ já wò. Fún ẹ̀yin tí ẹ bá láǹfààní, fọ́tò ẹni tó pè ní dọ̀dọ̀yọ̀ rèé o. Fọ́tò ẹni tó pè ní dọ̀dọ̀yọ̀ rèé. Ẹ̀yin tí ẹ bá ní àǹfààní. So àwọn fọ́tò ẹni tó pè ní dọ̀dọ̀yọ̀ nìyẹn o. Ìyàwó ẹni tó pè ní dọ̀dọ̀yọ̀ rèé o. Ẹ ti yé yín? Ìyàwó ẹ o, òun rèé, òun rèé. Ẹ wá wo ẹni tó pèèyàn ní dọ̀dọ̀yọ̀. Ẹ má rẹ́rìn o. Ẹ má yẹ kó flag mi. Ẹ kó tó bá ti ń rẹ́rìn á flag mi. Ẹni tó pèèyàn dọ̀dọ̀yọ̀ rèé.
Show me and my daughter. I kept so many things to myself. I need help. I don't know. Maybe my Nigerian government have collided with them. I know there's something going on. I need help. I need help. I'm not a criminal.
This is how to deal with blackmailers. Give them the same injection. Let them feel it. Don't be too big. Don't be too big to deal with blackmailers. This is how to deal with them. Ṣàpọ̀ yọ̀ sí lẹ́nu sìn. I just share the show right now. Your dress is always. Ah, aṣọ tí mo dẹ̀ fẹ́ wọ̀ sùn ni o. Aṣọ tí mo fẹ́ wọ̀ sùn ni o. Ṣe this is how to deal with blackmailers. Now, ẹ jẹ́ ká máa gbọ́ ṣù ẹ̀ lọ. Ẹ má gbàgbé o. Ẹni tí ó pè ní dọ̀dọ̀yọ̀, ẹja tún wá fọ́tò. Ẹni tó pè ní dọ̀dọ̀yọ̀ rè o. Ẹ o. Ẹni tó pè ní dọ̀dọ̀yọ̀ rè o. Ẹni tó pè ní dọ̀dọ̀yọ̀ rè o. Ẹ ti rí. Ẹni tó ń pè ní dọ̀dọ̀yọ̀ rè. Ẹni tó ń pè ní. Ẹ jẹ́ ká tún fẹ́ kan wo ẹni tó pèèyàn ní. Ah, ẹ jẹ́ kí n tiẹ̀. Ẹ má wọrí, ó máa dùn báyìí. So fọ́tò ẹni tó pè ní dọ̀dọ̀yọ̀ rè. Ṣé ti rí dáadáa? Fọ́tò ẹni tó pè ní dọ̀dọ̀yọ̀ rè. So fọ́tò wo ló tún wà? Bàbá yìí kẹ́dẹ̀ ni. Ẹ ṣáà jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, à ń bọ̀ o. Òun rèé o. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Mò ń bọ̀ o. Ẹ má bínú o. Ẹ má bínú o. Chief lẹni náà o. Àwọn rèé o. Ẹ má bínú o. Àwa kọ̀ láìka máa aláìka máa in case tẹ́ bá pàdé wọn rí, àtẹsẹ̀ wọn rí. Mò ń bọ̀, mò ń bọ̀. Wọ́n mú wọn látẹsẹ̀ ń bíbà. So ẹ wò, ẹ wo bàtẹsẹ̀ wọn dáadáa. Ẹ ti rí bàtẹsẹ̀ wọn. So ẹni tó pèèyàn ní dọ̀dọ̀yọ̀, ẹ jẹ́ ká wò, mò ń bọ̀. Ẹni tí wọ́n pè ní dọ̀dọ̀yọ̀, òun àtìyàwó ẹ̀ lélẹ̀. Ẹ ti rí iṣẹ́ ọrùn ìyàwó ẹ̀ yẹn pẹ̀lú ọwọ́ yẹn kẹ̀dẹ̀ ní á sì wọ bíi pẹ̀lú hand àwọ̀ bẹ́ẹ̀ bíi 550 grams. Ìyẹn iṣẹ́ ọrùn ìyàwó ẹ̀ yẹn àwọ̀ bíi 550 grams pẹ̀lú ọwọ́ àtẹ̀tí. Ẹ̀wẹ̀ tó pèèyàn dọ̀dọ̀yọ̀ nítorí paracetamol Ẹ wò, ẹ wò, ah, ẹ má bínú, ẹ jẹ́ nǹkan kù o. Kí ló dé tí fóònù ṣe ń ṣe báyìí fún mi? Ẹ má bínú, ẹ ṣáà jẹ́ nǹkan kù so that a lè gbádùn. I need it.
I'm not a criminal. I'm not a criminal. I need it. I need it. I need it. I need it. I don't know.
Ẹjọ́ ta ní dọdọyọ inú Afọláṣadé Ajagunà àtọkọ Lizzy? Ó yẹ já máa gbọ́ lọ. Jẹ́jẹ́ mi mú kú. Ẹ tiẹ̀ kọ́kọ́ wò múra ẹ̀ ná. Ẹ wo bóyá múra tó wá ṣe ṣó. Ẹ wo bóyá múra tó wá ṣe ṣó. Bọ́lá, padà wálé. Oyè o mọ ibi tó máa ń fẹ́, o mọ ibi tí plane ti máa ń roll yẹn. Tí ò bá sówó plane ní kan rún ẹ mọ́ bí ẹ̀yìn ẹ̀ má wá sọ̀wọ́ wájú o. Mo ń gbọ́.
Ọmọ fẹ́ sọ fún yín, ṣé rí ilẹ̀ tí Lizzy lọ fi wọ̀n wọ́n yẹn? Tí èèyàn bá fẹ́ ta ilẹ̀, ṣó ti yé yín? Àwa bí mi ṣe wà yìí.
Ẹ má gbàgbé o, ó nídìí ẹ paracetamol. Ẹ má rẹ́rìn, ẹ̀yin lẹ́ ń jẹ́ kán flag show mi. Bẹ́ẹ̀ ṣe rẹ́rìn, ó máa máa dùn. Mo ń gbọ́.
Ẹ́ àti mo supplier ni mí. Tó bá fẹ́.
Bíi kí ló ń supply jàre? Bíi kí ni? Ẹ jẹ́ ń wò ná, ẹja tuntun gbọ́. Kí ló ń supply jàre? Mo ń gbọ́.
I don't know. Maybe my government of Nigeria discuss with these people. I don't know what they have done. I don't want anybody to sabotage my life.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n dá kìnkìnní ìdí ẹ̀kẹ́ lè rí dáadáa. So ó lóun ti supply rẹ̀, á fẹ́ mọ nǹkan tó supply.
They are torturing me and my daughter. What have I done wrong? I did it. Yes, federal government, they said they when we are during the COVID, those who work, I work. I've been working since then. Before then, I've been working like 6 months before the pandemic started.
Ok, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ní 6 months before pandemic ni. Àwa ò mọ̀. Wonderful. Ó tètè já wa tán. Ó ṣe tó gbé wa dé, ó ṣe tó gbé wa débẹ̀. Ah, Ọlọ́run, ah, ọmọ ní Elizzy, ó ṣe tó gbé wa débẹ̀. So ó ṣe ṣiṣẹ́ for the first time ní 6 months to pandemic. Ah, wonderful, really. Àwa ò mọ supplier ẹ olórí burúkú. Ẹjọ yẹn ṣẹ́yìn ò gbádùn show yìí? Wọ́n máa wá ní ká fọ́tò bọ́ show Bọ́lá ló dùn jù. Ẹjọ ó dèèyàn mélòó tó ń wo wà báyìí? Ẹ tún bá wa rìṣí ẹ. Tẹ bá rìṣí ẹ yẹn ló máa pè wá kó lè kan. Ẹ bá mi tag Auto Bola fúnra ẹ. Ẹ bá mi tag Auto Bola fúnra ẹ, fúnra ẹ. Ẹ bá mi rìṣí ẹ, kẹ wá tag ẹ. Auto failure, auto madness, auto ìbànújẹ́, auto hippopotamus. Ó yá, mò ń gbọ́. Kí ló lóun supply jàre?
And they are giving paper. They are giving permanent residence for the people we submitted to federal government. It was because we are staying in Quebec. Because we are staying in Quebec.
So ilé ìjọba ló sì ń gbé. Kò ń ṣe pé o dálé ní, kò ń ṣe pé wọ́n lọ ṣiṣẹ́ ló rent ilé ẹ̀. So federal government ló sì ń dúró dè. Quebec yẹn ní kúbíkù, àwọn ilé tí títì yẹn ló sì ń sùn ní Canada. Ah, kò lè dọ́gba fún ẹ mọ́, kódà kò lè bẹ ẹ mú mọ́. Wàláì, o lè make ẹ mọ́. Mo rò ẹ pin tọmọtọmọ ẹ, ò lè make ẹ mọ́. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, mo gbọ́.
And they gave us paper to send to Quebec so that they can give us selection.
Ṣé gbọ́?
They are not. They torturing us.
Ṣé ń gbọ́? Ó ṣe ń retí ìjọba. Ẹ wo ẹni tó wà nílùú òyìnbó tó ń ṣe ṣòfara Nàìjíríà. No be juju be this. Tá a bá wá lọ rí àwọn kan tán lọ ń gbọ́ àbí tán ń believe ẹ̀, ṣó dìgbà tá a bá sọ fún wọn pé wọn ò ní make ẹ̀ mọ́ táyé máa fi tán? Ẹni tó ṣẹ̀ṣẹ̀ send paper síjọba, ó níjọba ò dóhùn lóhùn. Ó dà, kí ni ìwúlò olórí burúkú fúnjọba Canada? Kó dẹ̀ padà wálé ká fi ṣètùtù Nàìjíríà. Padà wálé, ètùtù wọ́ọ́rọ́wọ́ náà máa fi ẹ́ ṣe. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́.
And I know that they used to send some people to me to monitor and to receive A message from me, not me alone. They are trying to download a lot of people. I will share my experience. When I go to work, that is why for the past 2 weeks, for some time, I'm not talking. I don't want to talk.
So 2 weeks péré ló sì ṣiṣẹ́. Bọ́lá, kò lè dáa fún ẹ mọ́nú ayé. Iṣẹ́ 2 weeks péré. Èmi obìnrin bìnrin ò máa dúró iṣẹ́ tí mo ṣe. Ẹ jẹ́ ká tiẹ̀ gbọ́, ó fẹ́ sọ̀rọ̀ fún wa nípa business, ó fẹ́ sọ̀rọ̀ fún wa nípa California Paradise City. Ẹ jẹ́ ká gbọ́ nípa California Paradise City.
Wọ́n fẹ́ talẹ̀, tó bá nílẹ̀ tó fẹ́ tà. Wọ́n sọ pé this land located so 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 and so area. This is the front, this is the back. You understand? Wàá fi.
Ṣé ìwọ tó o ṣẹ̀ṣẹ̀ send lẹ́tà síjọba Canada tán tí assign ilé fún ẹ ló wá ranjú wá Nàìjíríà, ló fẹ́ sọ fún wa bá a ṣe fẹ́ ta ilé, bá a ṣe fẹ́ ta ilẹ̀? Ìwọ ló máa sọ fún wa bá a ṣe fẹ́ ṣe business? Ìwọ tó jẹ́ pé o ṣiṣẹ́ láàrin 2 weeks, òkú ẹ̀ náà gbé padà sílé. Ìwọ tó ti tàjò gbé sájò, even gbà tó wà Nàìjíríà, sọ nǹkan oríire tó ṣe, o ò bá wọn kọ́lé rí. Ẹnu irọ́ irọ́ ló ń pa, o ò ṣoríire kankan rí. Ṣé ìwọ fẹ́ ra lé ní àbó fẹ́ ralẹ̀? Mò ń béèrè lọ́wọ́ ẹ̀. O kú, o ò sí lórí online, o ò rí báwọn èèyàn ṣe ń ṣàdúrà fún mi lọ́tún lọ́sì. Gbogbo àwọn tó ti sanwó tán tán bá dórí àwọn properties báyìí, wọ́n máa ń ṣàdúrà fún mi ni. Kò tí ì pé méjì, Lizzy Anjorin nìkan ni. Tó o bá sanwó ilẹ̀ fún mi, máa locate ilẹ̀ fún ẹ. Tó o bá kọjá ọdún tó yẹ kó o sanwó, kò sí bó ṣe lè jẹ́, màá tiẹ̀ ṣe make sure pé mo fún ẹ ní nǹkan. Níbi tí mo wá lọ béèrè dáadáa, èmi máa tún fún wọn lówó foundation. Àwọn tó bá ra lé lọ́wọ́ mi, mo máa ń fún wọn, máa ní ẹgbà, mo fún yín ní, mo support yín lélẹ̀, ẹ lọ fi bẹ̀rẹ̀ ilẹ̀. Lọ mọ èèyàn kan tó ṣerú ẹ̀ wá. Òun ló fi jẹ́ wípé wọ́n lẹ́yìn tí ò bá mọ ibi tẹ́gbẹ̀ẹ́ ti là, eré ló máa sákù. Ṣé bí wọ́, ṣé bó o jalè mọ́tò ni? Ṣé bọ́ gbé ẹ lọ kóòtù tó o gba owó, o ò fi mọ́tò ránṣẹ́, o dẹ̀ ti ná owó wọn, o ti fowó wọn lọ gbé àwọn ọmọ kéékèèké ládùúgbò, wọ́n ti wá bẹ́ẹ̀ sùn. Àbí kò sí ẹ̀rí pé o jalè? Bọ́lá, ṣé kò sí ẹ̀rí ẹ̀? Èmi ń ṣe business, ìjọ́ tí mo ti ń ṣe business, ẹni tó bá kówó lẹ̀ fún mi tí mi ò fún nílẹ̀ rí, kó jáde síta. Orí pé àti ìrè èèyàn kan. Ìwọ ń sìn, ó ti báyàn rajà ní Canada tó dẹ̀ di wàhálà tó tiẹ̀ mẹ́wọ̀n. You should go and get seated and learn. Má ro rẹ̀ pin torí òun hùwà bí ẹni tó ti burúkú fún. Sórí Ọlọ́run ló tò ẹ́ síbi tó wà, kì í ṣe mi. Má fa ìta ọjà kàn mí. Orí pé mi náà sùn, mọ́ ń ṣiṣẹ́ ní 24/7. Èmi kọ́ ni màmá ẹ̀ Abigail tó bá tiẹ̀ jẹ́. Ajagunna bàbá ẹ̀ orí burúkú tó ń ṣeré tó fi ṣọ́kú. Ó ti yẹ. You've done a lot of business. Ìwọ náà sọ pé o taṣọ, o ta, o bá àwọn èèyàn ṣe clearing, ó jẹ gbèsè olú ẹ̀wọ̀n ni. Ọjọ́ tí mo ti ń ṣe business mi, èmi àtàwọn èèyàn àní gbọ́n mi sí omi ò tó. Customer kan ló ń pẹ ẹgbẹgbẹ̀rún customers fún mi. Woman tí mo fún nílẹ̀ lánàá, tó bá jẹ́rú yín ni, ẹ máa náwó ẹ̀jẹ̀ ni. Gbogbo àwọn tẹ́ ẹ ti bá polówó lẹ̀ before Lizzy Anjorin, mo challenge anybody tó ti sanwó lẹ̀. Mo fẹ́ kẹ́ lọ sórí ilẹ̀ yín, kẹ́ sọ pé, "Ah, èmi rèé, owó lẹ̀ mi rèé," kẹ́ ẹ dẹ̀ fún wa ní date and time tẹ́ san. Gbogbo yín tẹ́lẹ̀ ń ralẹ̀ online, kò tí ì sẹ́ anybody tó ti allocate ilẹ̀ fún. Lizzy Anjorin nìkan ló ń talẹ̀ tó dẹ̀ allocate lẹ́sẹ̀kẹsẹ̀. As you pay, I allocate. Ibi tọ́lọ́run tún wá kẹ́mi dé tí mi ò ní ojú kòkòrò dé, mo máa ó yẹ lọ bẹ̀rẹ̀. Mi ní sọ pé yá okòwò document eléyìí, ó yẹ okòwò agent and commission. Mi ò gbárí lọ bèrè, mi ò gba agreement and commission rí. Ìwọ tó bá ralẹ̀ lọ́wọ́ mi rí in history tí mo gba agreement and commission àti legal lọ́wọ́ ẹ̀, jọ jáde síta. Instead, I even added money láti empower àwọn èèyàn pẹ́ lọ bẹ̀rẹ̀ foundation. Auto Bola, you see, to make it in life, òun ló simple jù. All you need is integrity, kó dẹ̀ ní àmójúkúrò, kó ní ìpamọ́ra.
Sórí owó, fi owó sí ẹ̀yìn, má fi owó síwájú. As a good business strategist, fi owó sí ẹ̀yìn. Even kí ebi máa pa ẹ́, fi owó sẹ́yìn. Sórí owó tó bá fi sẹ́yìn yẹn, ó máa dín ńlá, ó máa padà wá fún ẹ, wà wá dolówó ọlọ́rọ̀. Ó shock yín bí mo ṣe dìde, ó rí mi misery sí yín bí mo ṣe ń ṣe. Ó simple. Mo máa ń fi owó sẹ́yìn, mo máa ń gbé relationship síwájú. Ó ṣáà gbọ́rọ̀ èmi àti Bísí Àṣàmẹ́gun. Wàá dúró owó tí mo ná fún lọ́ọ̀yà. Kò sí bàbá ńlá kú bàbá ẹni tó máa nárú owó yẹn. Kó o máa ṣiṣẹ́ Central Bank, ẹran ara máa gbé ẹ̀wọ̀ wá sọ̀rọ̀. Wo bí mo ṣe dákẹ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ brother mi before before, because ibi tí mo lọ dúró dè ní wípé bóyá wọn ò ní sọ̀rọ̀ rárá, ọkọ sọ pé kò rí bẹ́ẹ̀, kí n wá ní à ó dà kọlọ́run dà bọ́. Ẹ rí i pé bí mo ṣe sọ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ rí i pé bí mo ṣe sọ, ta ni nínú yín tó máa send owó sí Bísí tán dẹ̀jọ́ máa máa ṣàpápín, tí Bísí máa fún ní lọ́ọ̀yà ẹni tó gbé lọ kóòtù tí ò ti ní máriwo ta? Nǹkan tó ń pè ní pé fi ọmọlúàbí síwájú, fi owó sẹ́yìn. Láti 2021, 22, 23, 24, 3 years, over 3 years, mo dẹ̀ ṣì wá fún Bísí ní like millions of naira. Lẹ́yìn, ó yá gbà, ó yá, mo fún ẹ lélẹ̀. Lẹ́yìn yẹn, mo tún ṣaṣọ fún. Lẹ́yìn yẹn, ṣé bí owó mi ló fi ń ra gold náà? Ǹjẹ́ ẹ̀rí kẹrùn ara gbé mi wọ̀? Fọláṣadé Ajagunà, you see, o ò lè make ẹ̀ táyé máa fi tán because you refuse to learn and you refuse to give honour to whom tó yẹ kó gba honour yẹn lórí social media yìí àti Nollywood yín o, àtẹ̀yìn fracas o. Profile tèmi ní when it comes to money, kò tí ì sẹ́dá kankan tó ní. Gbogbo ẹnu ni mo fi sọ. Kò tí ì sí ẹ̀dá kan nínú yín, even brother mi àná, tó bá bá dánrú ẹ̀ wò bó ṣe jọ́kùnrin yẹn, o ò tiẹ̀ ní fẹ́ try rubbish yẹn, despite fact pé mo gbé ọmọ kókó dání. Ẹ wo bí mo ṣe ń bọ́lẹ̀ lórí caterpillar tí mo gun caterpillar, Bísí dẹ̀ ń gba owó yẹn, wọ́n dẹ̀ jọ ń pín. Kò yé, Bísí ń gba owó yẹn, wọ́n dẹ̀ jọ ń pín. Bísí dẹ̀ rí bí mo ṣe rù, bí mo ṣe kùkìdórí, wọ́n dẹ̀ jọ ń gbà, wọ́n dẹ̀ jọ ń pín. Kó o lè bá mọ̀ wípé èèyàn ni Lizzy. Ẹ ẹ̀ tí ì nírú Lizzy lórí social media yìí, ẹ ẹ̀ tí ì ní nílẹ̀ Yorùbá, ẹ ẹ̀ tí ì ní ní Nollywood. Gbogbo ẹnu mo fi ń sọ ọ́. Bíbi tí a bá fẹ́ gé lọ, kẹ́ gé lọ. Mo mọ ohun tí mò ń sọ, mo mọ ohun tí mò ń sọ. But ẹ kọ̀ láti rí ìmọ́lẹ̀ torí ẹni òkùnkùn níyín tẹ́ ti ṣègbé. Ìwọ ló máa sọ fún mi mo ṣe máa ta ọjà mi, màá fi wájú ẹ̀ hàn, màá fẹ̀yìn ẹ̀ hàn. Olórí burúkú wo Afọláṣadé, ó ti gbàgbé péjọ tí n bá fi wájú àtẹ̀yìn ẹ̀ hàn, gbogbo àwọn tó ní property ládùúgbò yẹn pátápátá ló máa sáré wá develop àdúgbò yẹn, and the money will go to times 10. And I've been telling people, mo ń sọ fún gbogbo èèyàn bíi pé ọjọ́ tí n bá unveil ibẹ̀ yẹn, owó ibẹ̀ yẹn máa lọ sókè. Ṣé mo sọ fún yín àbí mi ò sọ fún yín? Gbogbo surrounding wa ń bẹ̀ yẹn, kò sílé kékeré ní surrounding wa ní California Paradise City. Àwọn ilé ńlá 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 ló, kò sílé kéékèèké ń bẹ̀, kò sílé I never shop ní surrounding wa. Ṣe rí àwọn environment tẹ́ ẹ rí lẹ́yìn wa yẹn, a fi ń dígbó like ẹ mọ káfí nǹkan kàjò. Tí n bá lọ sí site ọkẹ, lọ tún fídíò mi wò, ẹ máa rí antenna lẹ́yìn wa. If a town is not well developed, you can never see an antenna there. If a town or an environment or a community is not well developed with big big mansions, you can never see an antenna there. Ẹ lọ tún fídíò site yẹn wò, Ẹ rí antenna lẹ́yìn mi. Tí n bá lọ lọ́la àbọ̀túnla, ẹ rí antenna lẹ́yìn mi. Àwọn ọmọ Yíbò ló ní gbogbo environment yẹn. A ti ṣe ọ̀nà, gbogbo wọn ti wá ń bẹ̀rẹ̀ ọ̀dọ̀ wọn. Client tí mo mú débẹ̀ lánàá, wọ́n rí gbogbo ṣe tí wọ́n fẹ́ máa bẹ̀rẹ̀ ọ̀dọ̀ wọn. Client tí mo mú débẹ̀, Mr James, wọ́n rí gbogbo ẹ̀. Nǹkan tó bá mú wa tá bá fi lè pull down gbogbo àwọn grass tẹ́ rí lẹ́yìn wa yẹn, everybody will come and start their project and automatically it will become a competition base. Nǹkan tẹ́ ti ń rà ní ₦35, it may go to 100 naira. ₦35 lẹ́ra o. Just like ibi tí mo fún sister mi yẹn lánàá, that place was about maybe ₦10 3 years ago. It was ₦5 4 years ago. This year is about ₦80. Property tí mo fún sister mi yẹn lánàá, ilé kan wà níwájú ẹ̀ tó ń kọ́ lọ lọ́wọ́lọ́wọ́. That property kò less, is not million naira property. Kó tó jẹ́ kí lady yẹn máa sunkún lánàá nìyẹn. Property tó wà ní adjacent property ẹ̀ is not millions, is tó ti ń kọ́ síwájú. Automatically it makes that property to be on higher side. California Paradise City, èmi gbé wá láti fi wá ran Yorùbá lọ́wọ́ ni. Mi ò wá tà, mi ò tún wá rà kí n tà bẹ́ẹ̀. Mo tún wá náwó sí i, mo ń náwó sí i, mo ń package ẹ̀ so that ilé máa dùn kọ́ lórí ẹ̀, kò dẹ̀ ní face future disaster torí island tower. I have done my part. I have tried. I have added value to the society. Ṣé you understand? Èmi ò ń ṣẹ̀yìn. Ìwọ náà bóyá ń sunkún torí paracetamol. Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ ń kọ lẹ́tà fúnjọba ìlú àjèjì tó lọ, even nílùú àjèjì tó wà, you could not make it. You don't understand? So this is not the right time. When the time comes, banner mi máa dúró, ìyálà ìyá ó máa dúró, banner mi máa dúró. But ìjọ́ tí banner yẹn bá ti dúró, the price of that place will automatically, like, ó máa lọ sókè, ó máa lọ sókè. Wẹ̀yìn ò ní làákàyè. I'm a voice, I'm a brand, I'm a star. Anywhere tí n bá ń lọ, àwọn èèyàn máa ń tẹ̀lé mi ni. Anywhere tí n bá ń lọ, àwọn èèyàn máa ń tẹ̀lé mi. Ibi tí mo mú sister wa yẹn lọ lánàá, tán bá fún ẹ níbẹ̀ yẹn ní 5 years ago, ò ní gbà náà. Tán bá fún ẹ níbẹ̀, ò ní gbà. Tán bá fún ẹ ní 4.5 years ago, ò ní gbà. All because a ṣe lé kékeré kan síbẹ̀ within ta ṣe shopping mall sádùúgbò, everywhere ti skyrocket, ó ti blow, ó ti blow. Ẹ rí pé style tí mo fi ta California ó yàtọ̀ sí style tí mo fi ta Florida. When I was selling Florida, I was like, "Oh, 17 naira, you can pay within 2 years." I didn't do that in California. California, ₦35 cash price, one year ₦45, 2 years ₦60. Because anywhere tí n bá lọ, ó máa ń sáré, ó máa ń sáré automatically develop, because nǹkan tẹ́mi gan máa gbé síbẹ̀, a kò fi ṣe ránwó ni. That place is cheaper now. Ọjọ́ tí èèyàn kan bá ti díjú gbé mansion síbẹ̀, automatically ó ti ní the same price. Tó bá jẹ́ pé lè Banana Island náà kó síbẹ̀, ilẹ̀ yẹn máa ní price Banana Island. Tó bá jẹ́ wípé kinní náà kọ́ síbẹ̀, bungalow, price ò ní lọ sókè.